Sanwo-Olu will still call to sort it out. So whether we like police or not, they have to handle it.
Àbíkẹ́ àbí.
Okay, thank you. So, Nurse Light, can we have your submission so that we can quickly move on? Nurse Light,
Nǹkan tẹ ní pé bí a Mr.
Fast, fast.
10 o'clock we are ending o. 10 o'clock we are ending o.
Your Nurse Light, kíákíá ẹ jọ̀ọ́.
Wùmí ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ó sọ fúnra ẹ̀ pé òun padà gbé Mohbad lọ sí hospital. Ẹ̀ wọ́n ti sọ síwájú ní time ìgbà tó ń ké pé they later find the guy, so Wale and the like. So and kíní ìwé yẹn náà wá tender fún àwọn ọlọ́pàá pé lóòótọ́ náà gbé wá bọ̀, it is brought in dead, ó ti kú kó tó gbé wá sí hospital yẹn.
DID. Ìgbà tó máa dẹ̀ dé, tó máa fi dé the other second hospital, they said rigor mortis has already set in.
Yes.
But
Wọ́n ní wọ́n ti kú, wọ́n ní brought in dead náà gbé wá. Wùmí dẹ̀ sọ pé no, pé kò tí ì kú, pé ìgbà táwọn gbé débẹ̀ ló tó kú. And when they went to, what's it called, morgue, wọ́n ní káwọn gba police report wa. The doctor said he cannot write anything for them.
Ní Kuramed, they did everything. They used all machineries according to the report I was given. That everything was bringing okay, the waves, the kini tó yẹ kó show, battery flat pátápátá, gbogbo battery ó ti flat ìgbà tó máa gbé débẹ̀.
Exactly.
According to Kuramed tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn ni o, kò ń ṣe Perez yẹn, àwọn yẹn wọn ò tiẹ̀ ṣe kankan rárá.
They cannot issue any this thing for them. Pé it's already brought in dead, so they won't give them any letter or any backup for them to take it to.
Nbọ̀lẹ̀ tí rúbọ̀ tẹ̀ máa lọ gbé ẹ máa dẹrù láwọn lórí, so they know what they are doing.
Mi bá ń sọ nǹkan bẹ́ẹ̀ yẹn bí kò sí pé nǹkan téèyàn kan ò tí gbọ́ tẹ́lẹ̀, wọ́n ti sọ tẹ́lẹ̀ already, àwọn fúnra wọn náà ti sọ lórí ẹ̀. Nǹkan tí mo ní láti sọ náà nìyẹn.
Gbó.
And concerning that Folashade or what's her name?
You, Nurse Light, thank you.
Yes, ma. Concerning that Folashade, woman yẹn ní ẹnu méjì.
Are you done? Nurse Light.
Can I speak? Can I
Hello, Mr. Yomi.
Power tap, power tap, please. Let's tap, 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 tap.
Mr. Yomi.
Mr. Yomi.
Good evening.
Good evening, Mr. Yomi.
Alpha,
One man, hold on, please. Hold on, hold on, hold on.
Are you referring to me?
I'm with you.
Run home sweet home. Are you done? So that I bring some people up too.
Alpha 01 is talking. Alpha 01 is talking.
Aboy, are you done?
Okay. Mr. Yomi,
Sir?
I want to give you some credit.
Thank you, sir.
It might not be very easy. I am not going to stay for long. Please, I want you to listen to my side.
Okay, sir.
I am not a TikToker, but I've been following you bit by bit. Not only you, some other fellow too, even though everybody might not be doing the same thing. Do you understand? Some people might be on the right path. Some people will realize later. Do you understand?
Yes, sir.
But one thing that I know that people are afraid or scared to talk about, do you understand? Is the fact that husband is not feeling well. Few hours before, he went to a shoot. He performed. He was not weak. He was not sick. Do you understand? And if you look at the setup of how this thing came up, there are so many questions that people refuse to ask. Do you understand? That the father and the mother is fighting, that is not a big deal. That the family is separated is not a problem. It happens in every family.
Akingbolade, thank you.
Do you understand? Now, Mohbad is doing well. At the point he had a problem. Do you understand?
Hmm?
He got married. Most of the time when you get married, you need companionship. You need somebody to talk with. You understand?
Mm-hmm.
I've not seen any friend who came out to say
Thank you, Akingbolade. Thank you for the gift. Go ahead, please.
who came out to say Mohbad and the wife were living in peace. Those that are supposed to talk, they are quiet. I don't want to mention names, but you know his close friends who are artists known worldwide. Do you understand?
Mm-hmm.
And we know the antecedent of these artists. I won't say much so that I won't come and say things that are not right on the platform. Three friends belong to three different secret societies. Do you understand?
And let's fast forward to when the whole thing happened. The major reason why you have friends in life is because you want people that will stay behind you when you are gone. You want people that will be able to liaise with your family and give them peace of mind. You need trustees that when you die, I mean when you die, then you see people that can at least do something behind you. That's why you have friends and family. You understand?
Mm-hmm.
And I want you to take note of something. You are on the street. You are smart enough. I don't need you to be very smart. You understand? They say when this guy died, do you understand? A particular artist gave them 2 or 3 million. On what basis? Do you understand?
Mm.
Were they complaining that they don't have any money for burial? On what basis was that money released to either Darosha or whoever? You understand?
Mm.
And if you try and look at it, it's not as if he's done anything with this artist. They've not done a collaboration. They've not done anything. You understand? The organizer of the show in Ikorodu is very close to this person that gave them money. In fact, they are almost best of friends. You understand? Is it that it belongs to their side? Why it was being... See, we all went to school. Even when cultism was something that was very, very brutal. You understand? Was Mohbad belonging to one society and still pitching tent with another side? Do you understand? There is no way me have heard in the history of cultism that Sam Larry and Naira Marley will be threatening Mohbad, and suddenly maybe around people of people that gave him money, right? And they now stop touching him. Does he now went to belong to that particular society? Nobody knows. Nobody is asking questions. The person that gave him money was not the richest person in Nigeria. You understand? He was not even part of the organizer of the show. Do you get what I'm saying?
Mm-hmm.
Now, money was given. This money that was given is part of the problem we are facing today. It would have been better to leave Mohbad where he is. Let police come there and meet him at the crime scene so that you can continue investigating from there.
Mm-hmm.
Somebody must ask questions.
Ibi tí wàhálà wà ọ̀gán nìyẹn. Those people that orchestrated that, I don't.
You understand? Somebody must ask questions and say, what did they tell you? Why did you offer to give the money? The money is for what? Mohbad is not poor. If he had no money, you understand? Been to some part of Europe. The first suspect in this kind of situation is somebody that is close to you, either your brother stays in the house with you, or your sister, or your wife.
Or your wife or husband.
So if the two of them are staying together, police will first ask, is there any business? Are they fighting? Is there a problem? So when they do you understand?
Did they used to fight?
So let me now fast forward, so I won't take time because of other people. Okay, this guy is dead. Fine, anybody can die. I'm sorry to say that word. He's gone. But in the same house, people that are supposed to be the best friends are there. Possibly manager left some hours before. The younger brother, so to say, was there. Do you understand? And don't you think that before... See, I don't believe Adura is Momo. I don't believe Adura is stupid. I don't believe Mohbad mother is stupid. The father is not stupid. Because they were fighting, there was no unity. I agree. But God forbid, and I want everybody to forgive me, if this case was a case of, you know, the A artists in Nigeria, A-list artists, if any of them were to be Mohbad and this thing happened, do you think somebody will first give them money? No. Do you think the likes of some A-list, if I mention name, they might cut from your show and say somebody was abusing anybody. You understand? Let's mention 1, 2, 3 artists that they died. The one that the father is a senior representative of Nigeria. Do you understand? Do you need everybody to come out on Instagram and TikTok to fight for that person? It will stand up. They will get everybody arrested. And they will lock them up until they say the truth. I just pity the man. You know why I pity him? He had nothing. Nobody to help him. That is why he was talking like a parrot initially. No advisor, nothing. So now, fast forward to where we are today. You understand? Now they are saying the boy is afraid. Not that he cannot talk. The same people that organized this thing from the start. That's why police have to start from the core. Wunmi never mentioned that they have problem with Naira Marley and Sam Larry up to today. He never mentioned their name. He was able to speak to Abu Abel and one of their friend on the phone, and the thing is online. Do you understand?
Yes, thank you.
Those are the people that police should ask questions. If Wunmi cannot talk and give a speech, to the police, No, I understand.
The police are digging deep this time. Oh. They
No, they should dig deep because things are now where they think it was. You understand? So what I want to say quickly is right now, you see those people I'm mentioning, you understand? The person that gave money, the person that organized the show, the person that was punishing him, beating him all around. See, you are no man is an island. You can't just stand up, go to somebody like Mohbad in a place they are organizing on, they are making videos. You start to beat the person, and the friend that they were doing collabo together stood up. You know, for that friendship at that point, he stood up and said no. And you know they stopped it. Why is it that now that he's dead, that friend cannot say anything anymore? The other friend that they said the wife is going to sleep in the house is not saying anything anymore. The person that gave money, you understand, for them to go and bury him, is not saying anything anymore. Do you get what I'm saying? So if those people cannot talk, who is Adura? If those people cannot talk, you know, all these people believe in something that they need to belong to some particular society for them to sing or to go to show and to be safe. So if any of them is in the same secret society with Mohbad and you cannot talk, so why are we belonging to these societies?
But don't be surprised that ẹni tí wọ́n parọ́ fún yín pé bóyá òun ni wà responsible for ọmọ yẹn, it could be one of Mohbad's friends gan ló lọ́mọ or family.
See, let me tell you something, sir. If you look at this scenario, there is something the friends are not talking about.
Will be shocked.
And that thing they are not talking about is what killed Mohbad.
Everybody is, see, the point you don't understand that these people don't want to go for life imprisonment. They don't want their
No, not the people in the house. You see the best friends, the so-called best friend when he was alive. Do you understand? They refuse to talk.
Baba, let me be honest with you.
Yes.
That level of decoy, diverting the public to another place, kò ní ṣe pẹ̀lú whether ọba kankan àbí anything.
No. See,
Somebody in the family or in the friendship zone.
I'm sorry to cut you. You see, the Oba's case, let's forget it.
Forget about
You know why I'm saying this? Somebody will take, even if his friend with the Oba, somebody took her there. Do you understand?
Let me quickly explain. Let me tell you my own opinion about the Ọba.
Yes.
Tó bá jọba tí ò lówó lọ́wọ́, tí ò ní kankan, ó sì ṣe gbọ́.
Yes.
Ó kéré jù láti bí oṣù 6 ló ti mọ gender ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí ọba bá ti mọ̀ pé ẹ́ ó ti sọ fún mi o. Ó lè sọ fún mi pé ọkùnrin ló wà ń bẹ̀. Kò sí nǹkan tó stop ju pé ọ̀gbẹ́ni wá kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ bẹ́ẹ̀ ni tó wà pẹ̀lú yẹn kọ́kọ́ bàjá visa fún ẹ lọ jókòó sílùú báyìí. Tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 3, sọ pé ọmọ yẹn ti bàjẹ́, kó bàbá lọ. Kí wọ́n mi síbẹ̀ lẹ́yìn ọdún 2, máa lọ gbé nǹkan mi, wọ́n lè máa kókó lè padà, á máa fẹ́ o, ó máa ṣe láìpẹ́. It's very simple. Ọbọ̀ ò ní máa ṣe gbó ẹ ṣe ẹwé tá ń parọ́ kiri ẹ obi wọn àwọn ará bíi ẹni tó obìnrin gangan pẹ̀lú àwọn ẹni tó lọ́mọ gangan lọ́wọ́ pé ta la lè yí lé lórí tẹ́lu bàbá wọn yàn gbogbo wọn ṣe ń gbà ọba ṣe wà ń gba placenta, gbogbo yẹn is pure nonsense. Àwọn lẹ́kọ̀ọ́ ọba kan wà tẹ́ gbọ́dọ̀ máa fi rú dọ̀tí yẹn rẹ́ lára. When you do that, they will come for you.
I understand you. And that is the fact.
Olówó lọ́wọ́ Òun tẹ̀lé ọkùnrin tí ẹ̀ tí ìfẹ́ ra even kẹ̀kẹ́ fẹ́ra legally gan, ẹsẹ̀kẹsẹ̀ máa sọ wọn pé ah, tí mo dẹ̀ nílò ọkùnrin, wọ́n máa tọ̀ síbẹ̀ sórí adé, kò possible. Kọ́kọ́ tiẹ̀ ọkọ̀ bàjá mọ́.
That is the fact.
Tó bá kọ̀ rìn láàárọ̀, tó bá yẹ jí láàárọ̀, sọ pé bó ṣe rìn yẹn bí ẹnu ò ní ò ṣe mọ́, kò bọ́ tanu ilé ẹ̀.
It doesn't cost them anything. You understand?
Àwọn báyìí sọ fún àwọn máa gbọ̀nà Amẹ́ríkà lọ, tó bá ṣe débẹ̀, sọ fún pé ọmọ ti jábọ́ lára ẹ̀, kò kúkú sọ́mọ ìfẹ̀kọ̀ tẹ́lẹ̀, sọ fún ọmọ ti jábọ́.
But if But if you trace it back, Mr. I'm sorry to cut you. Are you saying we should forget about Sam Larry and Naira Marley? No.
Possible now.
Two,
Until the end of investigation.
Yes.
The point is this, My brother, I am not particular about Pinning it on them.
Two, I'm not accusing them. I'm not.
I'm not going to be doing that. I want police to do the job.
No. No.
Are you with me?
I'm
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ kan tí òye ògbóyin ni pé èèyàn mẹ́fà mẹ́jọ wọ́n lè ní interest láti fẹ́ gbẹ̀mí èèyàn kan, kò jẹ́ pé èèyàn kan ló máa padà parí iṣẹ́ yẹn. They might be common enemies. They might like, bọ̀bọ̀ yìí ń kọrin burúkú, ó ti sọ báyìí, ó ti kọ "Why is Naira going down?" Ìyẹn tó bí gbogbo sákù kan ná. Ibi tó bá dìde bọ̀ wá kọrin "Why is Naira going down?
Ṣẹ́rí, Mr. Yomi.
Why is kiri kan going up?" Wọ́n ti rí rí pé ẹni tó bá wí nìyẹn.
Mr. Yomi.
Ìyẹn orí wà bẹ́ẹ̀.
Mr. Yomi. Mr. Yomi, ṣe rí tẹ bá rí àwọn, ṣe rí àwọn táwọn Nàìjíríà yìí, a sì ń ronú lẹ́ẹ̀mejì ká tó ṣe nǹkan. Ṣó ti yé yín? Tẹ bá wo gbogbo àwọn people yìí, with all due respect, I'm not accusing anybody. You will hear that one artist was banned in the US for 10 years or in the UK for 15 years. Do you understand? And those are the people that come here, they can never change. So téèyàn bá sọ pé òun jí láàárọ̀ kan, àárọ̀ kùtùkùtù, ó ń kọrin, kí ló ń fò lókè, kí ló ń rìn nílẹ̀? Ṣe rí ẹ̀yin tẹ́ ń ṣe fíìmù, ẹ máa jókòó jọ kan, ẹ dẹ̀ máa gbé ẹ nǹkan máa gbé kìíní yẹn wá sí brain yín, ẹ dẹ̀ máa bẹ̀rẹ̀ sí í kọ fíìmù. Ṣó ti yé yín? Ṣe láwọn tó ń kọrin náà, wọ́n máa jókòó, wọ́n máa bẹ̀rẹ̀ sí í kọ orin yẹn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Ṣé you understand? But wọ́n lè sọ jáde kí ngbà tí ó kọ, ta ló sọ pé kò pòkè? Kí ló dé kọ́kọ́ kọ kí ló ń fò lókè, kí ló ń rìn nílẹ̀? Ó ṣe jẹ́ time tó ní problem yẹn ló sọ pé àwọn kan máa fìkólẹ̀ fáwọn ọmọ yìí. Ò ń ṣe tout, kò ń ṣe ẹni tó wà stubborn tó ń jà kiri. Ṣe ti understand? But lẹ́yìn ìgbà yẹn, ó bẹ̀rẹ̀ sí í kọ orin lówe-lówe. Àwa ń gbọ́n sí àṣẹ wọn rí fàásì pé ah, ok, ọmọ yìí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó mọ̀ lóòótọ́, kó ṣe pé kò mọ̀. Ṣó ti yé yín? But àwọn nǹkan kan wà tí ò lè sọ jáde. Ìgbà tó sun, ó sọ̀rọ̀ jáde. Ṣó ti yé yín? Ìgbà tó dẹ̀ tún sọ̀rọ̀ jáde tán, àwọn kan believe, àwọn kan ò believe ẹ̀. Bó ṣe ráwọn tí mò ń sọ ìṣẹ́ ẹ́, wọn lè sọ pé àwọn ọmọ kan tó pa.
No, it's all right. Okay.
Ṣé ẹ tó wà nílé? One second before you bring me, àwọn tó jọ wà nílé yẹn, ṣe ráwọn tí ò jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀? Ṣó ti yé yín? Àwọn ò jẹ́ káwọn tó wà nílé yẹn sọ̀rọ̀.
Mo mọ̀.
Ìyá tó lóun mọ̀ nǹkan tó ń ṣe, òun dọ́gbọ́n. Ó ti yé yín? Ìyá yóò ya wèrè lóòótọ́. Ó lè education ẹ̀ lè má gbé débi táwa bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣó ti yé yín? Ṣé àwọn pẹ́ tó bá wà ní village, tó bá wá sí gbòòrò, ẹ̀ sì rí pé ẹni iṣẹ́ ìdè gbòòrò ni. Ṣó ti yé yín? Gbogbo nǹkan táwa ń sọ, torí pé àwa lè jáde, a lè sọ òyìnbó, a lè defend ara wa, ó wà lára kan tá a fi lè sọ̀rọ̀. Ṣé you understand? Even àbúrò ẹ̀gbọ́n ìyàwó tó wà lamẹ́ríkà tó ń sọ̀rọ̀, tẹ́ bá wọ ẹni yẹn náà, kò ń ṣe ẹni tó jẹ́ public speaker. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ ní lára láti sọ, wọn ló fi dàbẹ́ pé gbogbo èèyàn bìlì kò ń bínú. Ẹni tẹ́ ń sọ yìí náà, ó ṣe ń balance ni. Ṣó ti yé yín? Pẹ̀lú nǹkan tó ti go through, ó ṣe ń balance ló fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kò ẹni yẹn náà mọ̀ bó ṣe ń àgbékalẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ náà kò pọ̀ púpọ̀. Ṣó ti yé yín?
Spirit boy yẹn máa tí wọn ò bá mú òótọ́ yẹn lẹ̀ kó wọn ò ní síbọ̀ máa dá nǹkan burúkú lẹ̀ gan.
Ṣe rí, ẹ fi ọ̀rọ̀ iṣẹ́ ọ̀rọ̀ àwọn tó kú lamẹ́ríkà ní 20 years ago. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ máa tú jáde níjọ́ kan. Àwọn kan máa wà láyé tó máa lè gbọ́rọ̀ yìí, àwọn kan á ti lọ. Ṣó ti yé yín? Bọ̀ ó máa ṣẹlẹ̀. Ẹ ṣe.
Thank you so much. I appreciate you.
Thank you. We have just 2 minutes. Semi D, 2 minutes.
We have just
Please, you can just remove so for someone else to come up, please.
I will. Semi D, please. Semi D, on mute.
2 minutes, please. Time them. 2 minutes.
Semi D, are you ready?
Call another person.
Cash.
Call another person. Or you probably bring that down. Bring that down.
One man.
Bring that down. So that
One man, one man, can you come on mute? One man on mute.
Hello, my brother. Brian
Good evening. One man.
Mo fẹ́ fi àsìkò yìí kí yín náà kú iṣẹ́ ni.
Sugar.
That we have been seeing a lot of work that you have been doing, despite some people are trying to tarnish that image, but Ọlọ́run ní fún wọn ṣe. Ṣe rí, èmi kàn fẹ́ comment effort yín náà ni. Then mo fẹ́ pàkíyèsí wa sí gbogbo issue justice yìí. Kò sẹ́ni tó súnmọ́ Mohbad nígbà tó wà láyé tó ready láti sọ òótọ́ ọ̀rọ̀, which tí gbogbo wọn dẹ̀ mọ̀. But the only thing tá a lè ṣe is Aspect of evidence, irú eléyìí tẹ́ ti ṣe yẹn, it's either they like it or not, in the history of justice for Mohbad, they can't, if your name is excluded, that means the story is not complete, because ẹ ti ẹ̀yin lẹ là wá lójú pé a gbọ́dọ̀ lọ fún fact And fact dẹ̀ ló lè solve, fact ló lè solve issue yìí.
Mo ò lè rí lálẹ́.
Irú CCTV yẹn, tí gbogbo wa bá pariwo, even ládùúgbò yẹn, tí gbogbo wa tó bá jẹ́ pé nǹkan tá à ń pariwo nìyẹn, I think by now àwọn ọlọ́pàá ti máa gbégbèsè lórí CCTV.
They are on it. They are on it.
Because that's the only thing tẹ́lẹ̀ bí pé ó lè solve, ó lè mú wa láti rí justice yẹn. So I just want to beg us, even we should not base it on one CCTV. At least àwọn houses bá ní ẹ̀sìn bẹ́ẹ̀ tó bá ní CCTV, tá bá lè bind everything together, at least a máa rí justice through that.
No.
So that's my own submission.
Thank you, sir. Thank you. I appreciate you.
Olushola, Olushola Olawore, are you there? If not, Bode, are you there?
Yeah. Good evening.
You want to close by 10. All right.
Good morning.
Go ahead, please. We are listening to you, please, Bode. Olushola, if you are not there, Temi D, Jazz Kid,
Ẹ kálẹ́ o, Bolé.
Ẹ kálẹ́ o.
You are welcome.
Uncle Yomi, ẹ kúṣẹ́ o.
How ni ẹ wà?
Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Àmín.
Gbogbo ìgbìyànjú yín, bẹ́ ṣe ń ṣe òtítọ́, bẹ́ ṣe ń hùwà tó dáa. Agbára Ọlọ́run, Ọlọ́run á gbé yín lékè ọ̀tá o.
Àmín.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ Mohbad? A ní láti máa pray. Gbogbo àwọn tó ń dá sọ̀rọ̀ yẹn. So a ní láti máa pray dáadáa. So kọ́lọ́run máa wà pẹ̀lú everybody wa.
Okay, ma. Thank you so much.
Hello.
Okay. Is she done talking?
Thank you.
Ṣé ń gbọ́rọ̀ mi sà?
Agbóyin ma.
Yes.
Ẹ̀hẹ́. So èmi kàn rí Uncle Yomi pé wọ́n máa ń dúró nídìí òtítọ́, torí mo máa ń follow wọn tipẹ́tipẹ́, so mo máa ń rí gbogbo ìgbìyànjú wọn, gbogbo bọ́n ṣe ṣe fídíò nílé Mohbad, àwọn bóyá chemist tàbí tó wà lérí àyẹn ṣá, gbogbo ẹ̀ ni mo wò pé tí Mohbad bá tiẹ̀ sick àbí kọ́kọ́ ṣẹlẹ̀, ó yẹ kó sáré rush ẹ̀ lọ sí irú ibẹ̀ yẹn. Hello?
Wọ́n àpẹẹrẹ yín, you are correct.
Hello?
We are with you, ma.
Gosh.
We can hear you. We can hear you, Temi D.
Hello, sir.
We can hear you. We can hear you. Go on.
Hear you loud and clear.
Okay, sir. So, Uncle Yomi jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n try best lórí àwọn èèyàn tó bá jẹ́ tí ò bá tí wọn kì í mi mọ́ mo fẹ́ put ẹ̀. Ẹ wo gba ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yẹn náà, Uncle Yomi ṣe try lórí ọ̀rọ̀ yẹn náà títí títí tí bọ̀ àwọn ìka èèyàn wọn kì í jẹ́ kí ìgbìyànjú wọn gbà míì, kí ìgbìyànjú yẹn kó mi I mean understand mo fẹ́ kí ìgbìyànjú yẹn kó fara hàn.
Ó
Ṣó ti yé yín? So wọ́n ń try gan, so a ní láti máa pray fún wọn. So àwọn ìka èèyàn yẹn, kí ọwọ́ wọn kó má ká wọn. So èmi máa ń pray fún bọ̀dá Yomi pé in fact èèyàn gidi ni wọ́n.
Thank you so much.
Èèyàn gidi ni wọ́n, so wọ́n ń try gan. Tí gbogbo èèyàn bá lè máa ṣe bó ṣe ń ṣe yẹn, àwọn ìbàjẹ́ yẹn ó máa reduce, ó máa reduce. But àwọn èèyàn kì í sọ òtítọ́ Nàìjíríà. Problem tó wà ń bẹ nìyẹn. Ìdí ìbàjẹ́ làwọn èèyàn máa ń dúró sí.
Wọ́n ṣe tọ́ ní kálukú ni.
Ìdí kó bàjẹ́ wọ́n máa ń dúró sí.
Wọ́n ṣe tọ́ wọn wọ́n ṣe tọ́ ẹlòmíì.
Wọn kì í dúró nídìí òtítọ́ rárá àtọ̀.
You are very correct.
Ṣé ń gbọ́ mi sà?
You are very correct. Yeah.
So a ní láti hùwà tó dáa, a ní láti hùwà tó dáa bá àwọn èèyàn wọn ò kí ń hùwà tó dáa rárá. Ẹ wo àwọn wèrè, gbogbo àwọn wèrè tí wọ́n support ìyàwó Mohbad, tí gbogbo wọn jọ ń ṣe nonsense káàkiri yẹn, níbo náà bọ́rọ̀ yẹn délé ní báyìí? Àwọn tó ń sáré lọ ra pósí, tó ń lọ ń ṣe gbogbo nonsense tó ń lọ ń ṣe yẹn, níbo náà bá dé? Wọn ò rí nǹkan kan, wọn ò rí gbé, wọn ò rí anything jáde, wọn ò rí nǹkan kan gbé jáde nínú ọ̀rọ̀ yẹn. Wọn ò rí anything. Naira Marley, Sam Larry, gbogbo ariwo tán pa, ibo lọ̀rọ̀ yẹn já sí nsìn? Kò já sí anywhere. Uncle Yomi, ẹ jọ̀ọ́, èmi bẹ̀ yín, mi ìdọ́rọ̀ tó pọ̀, mo bẹ̀ yín ni. Ọlọ́run á fún yín ní okun àtagbára lágbára Ọlọ́run tẹ́ máa fi bá a rí ọ̀rọ̀ yìí. Ẹ bá wa try best yín, ẹ jọ̀ọ́.
Yeah, sure.
Ọlọ́run á bá mi dá ọmọ yín sí, ẹ̀mí yín á gùn lágbára Ọlọ́run, á ní fojú sunkún yín, á ní fojú sunkún ọmọ yín lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá wa try best yín, ẹ jọ̀ọ́. Mi ò mọ Mohbad rí o, mi ì mẹ́yẹ tó ṣú, mi ì mọ ọkọ bọ́. Mo rí pé ìyẹn wà ní olótìtọ́ ènìyàn, òtítọ́ lẹ máa ń sọ all the time, so Ọlọ́run á máa wà pẹ̀lú yín, ẹ ní farapa lórúkọ Jésù. Ọ̀rọ̀ mi ò jù yẹn lọ sà.
Thank you so much. Thank you. Who is that to talk?
Yeah, can I talk?
Austin Kelly. I think Austin Kelly was supposed to talk before.
Yeah. Good evening, everyone.
Good evening. You have 1 minute, 30 seconds.
Mr. Yomi, I really want to thank you very, very much because I've been following you and I've been seeing your movements. I've been seeing your impact in this justice for Mohbad.
It's love. Thank you.
I've really seen you are a very good activist, human activist. I really appreciate you a lot.
Thank you so much.
So I would like to bring your attention to some certain things. Looking at this Mohbad's best friend before Mohbad was killed, That's Bella Shmurda.
Thank you.
I don't know if you know him, Bella Shmurda.
I know him. I know him.
So when Mohbad left Marlian's record, Mohbad was in, will I say, kindly moving closer to Bella Shmurda. He was hiding under Bella Shmurda's house. Like he was with Bella all through after he left Marlian's record. So I want to believe that Mohbad has shared a lot of things with Bella. He has shared a lot of things with Bella. According to his song, where he said, "Shey because I like say I no dey see, shey because I like say I no dey hear. Which kind person be this?" Those things might be mysteries to us, but it's not a mystery thing to Bella. Bella knows the meaning of those things Mohbad was saying in his song. So
Question tí mo fẹ́ béèrè. I don't know because I think there was a video that I saw where Bella Shmurda was calling Mohbad that he's feeling already like a landlord, that landlord.
Yes.
Now the question is this, though from my own findings too, which I've already submitted that information to the police, Mohbad belonged to the Landlord Association, WhatsApp group of the Landlord Association in that Royal Pine Estate, from my own source. I get what I'm saying? The police are also investigating it to authenticate that, and they will be coming up with reports very shortly.
Yeah, I'm hearing.
But of course, somebody like Bella Shmurda, who knows that, who has called him a landlord, and of course, should be able to at least, probably is either kó ti sọ fún ìyàwó, àbí kó ti sọ fún bàbá ọlọ́mọ pé ọmọ yín ní property báyìí báyìí o, or he is a landlord in so so place. And I don't think it is too much for the baba or the mama to ask. Ngbọ́ ọmọ wa ní ọmọ mi ò gbúrò ilé mi gbúrò wọn kan. Ṣé lóòótọ́ ni pé ọmọ mi nílé bẹ́ẹ̀? Are you called him a landlord? Níbo ló nílé sí? Kò ṣáà lè You understand me?
Good.
So If Baba Mohbad can ask him, or if somebody they've asked him, I don't know.
Yeah, I understand.
But a true friend should be able to, if he can hear me, it is right for Bella Shmurda to, as a matter of good friendship, call Baba Mohbad or Baba, if possibly the Baba that mo rí pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ẹ sọ̀rọ̀ nípa property ọmọ yín, maybe ilé yẹn gan ló wà under lock and keys táàmù. I get what I'm saying? But of course, the police are going to unravel that because it's part of the things that I supply to the police that I have a lead that Mohbad belong to the WhatsApp group of that. In fact, ó ṣì máa wà WhatsApp group here because wọn ní tí yọ, ọ̀rẹ́ lè ti yọ after he had died. But I know somebody The head of that landlord should be able to confirm that for him to be in the landlord association, the WhatsApp group of landlord, he owns a house there. But which of the houses, as we speak, the father cannot point directly that which one or which one is not. Kó má jẹ́ pé lára ilé yẹn ló ti fi bargain lára àwọn tó pa tó pẹ̀lú nǹkan tí òkú ọmọ yẹn fi ń jà. That was one of the reasons his spirit is still fighting that. Look at, they've even used my house to even settle, to cover up who actually paid me. It's a possibility. So all those things, the police must get out of it, and whoever is responsible for that back story thing should be also be sent to jail, because that is a serious, serious, serious crime. So that is what I thought you were going to have an idea on that. I don't know, because I don't know who I'm speaking with. If you have an idea,
I, according to what you, I love what you said now. I want to go deep into Bella Shmurda's case. According to what you said, you said if for the fact that being a good friend, for the benefit of friendship, like he should have go closer to his parents, that is Mohbad's parents, and telling them some things they are not even aware of. But there is a question that I want you to know within yourself that there should be a reason why Bella Shmurda is not talking. Because let's assume that there is no powerful person in Mohbad's case or whatsoever that has killed Mohbad. Do we all think Bella Shmurda will just keep quiet with his influence and his own little power that he has? Did you think it's easy for him to keep quiet? Definitely, definitely.
He might keep quiet. It depends on the friendship they have. It depends on how strong he could keep quiet. That's only Karen, only Shonibare, Owó Yorùbá ni. So that anybody
Okay. Do you know that at first when Mohbad died, at first, at like the early stage where he died, Bella Shmurda reacted. I don't know. It seems you've not joined.
He was in Canada. He was in Canada then. I don't need to join.
Yeah, he reacted on social media. I didn't mean maybe he come around.
I don't need to join on social media. I started.
Yes, he reacted. He posted on his Instagram. He was fighting with Naira Marley. He was saying some words, dragging it into cultism, telling Naira Marley that if Naira Marley thinks he can go well with what they did, that they should be waiting for his return. Probably those that are following, you might not have joined us then. Those that are following then, we see that then Bella Shmurda was really angry, was really trying to fight back. Then people were like, yes, Bella is a true friend.
Okay, let me tell you. You have no clue. You have no clue whether he informed the parents of the particular property Mohbad is a landlord on. You have no clue about that.
He did not. Well, I did not do that.
I'm not sure he informed them. I'm not sure. If he had informed them, the father would have bring it out in any of the interview.
Okay, it's all right. No. I spoke to the father.
I'm not sure Bella Shmurda has informed them.
I spoke to the father. He told me his son only told him he had already paid the deposit for a particular house, and he was pointing to a particular house, but he doesn't have documents. He's not sure if he has balanced up. But the Baba knew, the son told him, and he is also sure whether he has completed the money before he went away or stuff like that. But all those ones, the police will bring it up because I've supplied the information to the police and they will invest. That's why I say we should be patient with the police to an extent. When we realize that nothing is coming out, they will know that, oh, this is the kind of police that we have in Nigeria and Lagos State. But for now, they are doing well, and I'm satisfied with what we are getting. So I'll keep coming up to speak about it and then give us updates. Because immediately we remove our leg from the pedal, then the stuff will go down again. You understand? You know, I came in fully because I realized that the momentum was already getting lower, and some people are still hell-bent in getting justice. And it's my duty to support them because I am for justice, I'm for peace, I'm for human rights protection, I'm for human dignity, and I'm for
We are here to support you fully because we are seeing what you are doing. And someone said earlier about the Oba. I want to tell you that if you think, because according to your reply to that person, you were like you don't think Oba has any issue concerning Mohbad, that they were just trying to use Oba to cover up and all of that. But I want to bring it to you that Oba was part of the petition Mohbad wrote to the police station and they could And there's a
He was not there. No. That was a mistake that they used. You know, social media, they misinform people. When he said he was only reporting what those thugs that they used to claim, they say they work for a particular person, that nothing can happen to them. They are only using that as a shield. That is not that the Oba sent them. And that was a mistake a lot of people made to have dragged the name of that monarch into the whole stuff.
Oh, okay, fine. Let's assume that they use it just to scare Mohbad and say there's no one that he should be scared and all of that. Do you know that Mohbad sang a song and he included Oba in it?
That what? Which song is that?
If I will not be mistaken, maybe I will find the song tomorrow. There's a particular song Mohbad.